A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó la ní ká mú wá fún yín, kẹ́ ẹ̀ lè gbọ́, kẹ́ ẹ̀ lè mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe jáde nínú ìròyìn, ilé ẹjọ́ ó ti ní kí Emefiele, ṣe é ti rántí gómìnà ilé ìfowópamọ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Godwin Emefiele, ilé ẹjọ́ ti ní kọ́lọ́mọ́ lògbà, kọ́lọ́mọ́ ṣayé nínú ọgbà ẹ̀wọ̀n ti Kùjẹ́. Gẹ́gẹ́ bó ṣe jáde nínú ìròyìn, ìjókòó gbẹ́jọ́ tó wáyé lórí ẹ̀sùn tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi kan Godwin Emefiele wípé ó kó ọ̀bítíbitì owó tí báyàn lẹ́rù pó kò jẹ, kó ṣe bárubàru lásìkò tó fi wà ní orí ipò gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ ìjọba àpapọ̀ CBN lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjókòó wáyé, ìjókòó ìgbẹ́jọ́ ó wáyé ní ọjọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2023. Nínú ìjókòó ìgbẹ́jọ́ ọ̀hún ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Godwin Emefiele ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́. Ó ní à ilé-ẹjọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda oníbàárà mi Emefiele kó máa lọ sílé, ẹ fi lé mi lọ́wọ́ kí n máa mú un lọ sílé, kó sì máa ti ilé wá jẹ́jọ́ rẹ̀. Kò bá dá o, kò bá sì dùn mọ́ mi nù tẹ́ ẹ bá yọ̀ǹda Emefiele fún mi kí n máa mú un lọlé, kí n sì máa mú un padà wá sílé ẹjọ́ láti wá máa jẹ́jọ́ rẹ̀. Lọ́gán tí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Emefiele, lọ́gán tó jókòó lẹ́yìn tó ti rawọ́ ẹ̀bẹ̀ fún ilé ẹjọ́ láti gba béèlì rẹ̀, láti gba béèlì oníbàárà rẹ̀ Emefiele, òní ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ẹ̀sùn tí wọ́n fi kan Emefiele ìlú náà bá ní, "Olúwa mi, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ń sọ̀rọ̀, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ ń gbé mi nù. Àbẹ́ẹ̀ rí pé ọ̀rọ̀ rírùn ni oníbà ẹnìkejì mi sọ yìí, ẹ yọ̀ǹda mi kí n sọ̀rọ̀." Adájọ́ bá ní, "Ọ̀dà, tó o bá ní tó o fẹ́ sọ, yá dìde kó o sọ̀rọ̀." Agbẹjọ́rò ìjọba, ìyẹn agbẹjọ́rò amòfin Rotimi Oyèdépò, ó bá dìde, ó bá sọ̀rọ̀. Kí ló sọ? Oyèdépò ní, "Èmi ò fọwọ́ sí o, ìsì gbà, kódà kò ní dùn mọ́ mi nú tẹ́ ẹ bá yọ̀ǹda Emefiele kó máa lọ sílé, kó máa tilé wá jẹ́jọ́. Kò ní dá o, yóò sì pagidínà ẹjọ́ tó ń lọ lọ́wọ́ tẹ́ ẹ bá yọ̀ǹda Emefiele kó máa lọ sílé, kó máa tilé wá jẹ́jọ́." Nígbà tí agbẹjọ́rò ìjọba tóun náà kó tó rò fún wa fún ilé ẹjọ́ láti tako ìbéèrè ẹnì kejì rẹ̀, ìyẹn tó jẹ́ agbẹjọ́rò fún Emefiele, ó takò ó. Ìní agbẹjọ́rò bá ní, ọ̀dà, tó bá rí bẹ́ẹ̀, tọ́rọ̀ bá rí bó ṣe rí yìí, ẹ fún mi lásìkò tí màá fi lọ sílé, tí màá fi jókòó, tí màá fi wo ìbéèrè agbẹjọ́rò Emefiele àti àlàyé tí ìwọ agbẹjọ́rò ìjọba, àlàyé tó ṣe yìí. Ẹ fún mi lásìkò tí màá fi gbé méjèèjì yẹ̀wò, màá yẹ̀wò lọ́tùn, màá yẹ̀wò lọ́sì, màá gbé sọ́tùn, màá tún gbé sósì, màá yírí ẹ̀ wò dáadáa kí n tó lè sọ ohunkóhun lórí ìbéèrè agbẹjọ́rò Emefiele àti àlàyé ìwọ tí ó jẹ́ agbẹjọ́rò ìjọba. Nígbà tó yá, ó ní adájọ́ tó ń jókòó gbọ́ ẹjọ́ lọ́ba ní, tọ́rọ̀ bá rí báyìí o, àjẹ́ wípé ìwọ Emefiele, mo pàṣẹ pé kó o máa lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjẹ́, kó o lọ máa ṣayé, kó o lọ máa lògbà rẹ̀ ń bẹ̀ títí tí ìjókòó ìgbẹ́jọ́ míì tí ó fi wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Ṣe rí i pé wàásí ó ń bẹ nílé ayé tá a wà yìí? Ṣe rí i pé wàásí ńlọrọ̀ Emefiele jẹ́ fún gbogbo alágbára?
Fún gbogbo ẹni tó bá rò wípé ipò kan wà lọ́wọ́ òun tóun sì fẹ́ máa lò ó bó ṣe wu òun, wá sí ńlọrọ̀ Emefiele jẹ́ o, ńlọrọ̀ Emefiele jẹ́ fún gbogbo wa. Tó tá a bá ti gbọ́ tuntun, tá a bá tún ti rí tuntun, tá a bá ti gbọ́rọ̀ míì lórí ọ̀rọ̀ Emefiele tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, ìyẹn Godwin Emefiele, á padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì Otasansan Rédíò TV Yorùbá.